A kí wa káàbọ̀. Àmọ̀kú òpin ọ̀sẹ̀ òní.
Purchase your tracks today.
Àdẹ̀kù sẹ́ńgẹ̀lì látàárọ̀ bí mo ṣe máa ń wí. Ee, ẹ wò ó, weekend yìí, weekend aláyọ̀ ni o. Àbí báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín bẹ̀ yẹn? Mo lérò pé ẹ gbádùn ara yín dáadáa látàárọ̀. Ẹ̀yin tẹ́ ẹ lóde kan tàbí òmíràn, báwo ló ṣe rí lápá abẹ́hùn? Àbí bíi nìkan ni bí ẹ̀yin bó bá ṣe rí, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, akíwa adẹ̀kú àtàárọ̀. Bí mo ṣe máa ń sọ pé ọmọ tó bá lásìkò tó fi ń ṣiṣẹ́, ó yẹ kó lásìkò gbádùn. Mo rò pé a gbádùn ara wa dáadáa lénìí. You are welcome to this program tonight, this evening, this morning. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ah, mo kí yín dáadáa, mo kí yín o. Èmi náà ni Olúwafẹ́mi ọmọ Àkànbí ọyún. Ẹ̀hẹ́n, ẹ ti mọ̀ mí, Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún rèé. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀, welcome, welcome.
Simple on the beat.
Mo kí wa nínú ilé yìí, mo kí baálé ilé yìí.
Purchase your tracks today.
Mo mọ̀ kí ìyáálé ilé yìí o. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi pátápátá ni mo kí. Ah, ẹ káàbọ̀, ń bọ̀, mo ti dé.
Simple on the beat.
Purchase your tracks today.
Fún gbogbo àwa tá a darapọ̀ mọ́ ètò wa ní ìjọ́ mélòó kan sẹ́yìn, gbogbo ẹ̀yin tí ẹ sì ń fi text, tẹ́ ń comment lọ́dà ètò náà. Ah, thank you so very much. I'm proud of you guys.
Simple on the
Ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. Ẹ ṣe rí àwọn àǹfààní kan bẹ tá a lè máa jẹ lórí social media láti máa fi síra wa níyè. Ẹ rí i pé láyé ìgbà nì kò sí gbogbo irú nǹkan báyìí lóde.
Purchase your tracks today.
Kò síbi tá a ti lè máa bára wa sọ̀rọ̀ báyìí. Kódà nígbà míì, bàbá tiẹ̀ bára wa sọ̀rọ̀, bóyá lẹ́tà là ó kọ ránṣẹ́ ni. Tá a bá sì wá kọ àwọn lẹ́tà yìí, ìmíì yóò gbà wá bí oṣù 1 sóṣù 2. Lẹ́tà míì àti ẹ̀ máa gbà bí oṣù 3 kó tó kàn ní lọ́wọ́. Ẹ rí i pé àwọn ayé ìgbàanì ò ti lọ. Ayé tá a wà lénìí, ayé gà sí mi létí ni. Tó bá ṣe pé ẹ̀yin bá ní fóònù, ẹ rí i pé kò síbi tẹ́ ẹ̀ ti lè bára wa sọ, tá a ti lè gbóhùn ara wa.
Your tracks today.
Kò sì sígbà tá a ti lè gbóhùn ara wa bó ti wù kó mọ. Ayé rédíò náà ti kọjá. Ayé ìjọ náà sọ pé àsọ̀rọ̀mọ́gbèsì ni. Rédíò ti ń sọ̀rọ̀, ó ti ń gbèsè lénìí. Tẹ́ bá kíyèsí, àwọn ayé yìí, ó ń yí díẹ̀díẹ̀ ni. Bó dẹ̀ ṣe ń yí díẹ̀díẹ̀ la rí pé ìrọ̀rùn ń dé bá wa nínú rẹ̀. Bí ìrọ̀rùn yìí ṣe wá ń dé bá wa nínú rẹ̀ tó, ó yẹ ká mọ ṣàmúlò gbogbo ohun tá a bá rí nínú ẹ̀ ni. Irú ẹ̀ làwa ń ṣe láṣálẹ́ yìí. Ẹ bá ń gbọ́ wa, mo nígbàgbọ́ pé nǹkan ẹ̀kọ́ kan ẹ lè kọ́ èmi náà. Bóyá ẹ ti ẹ̀rọ nǹkan kan tó rú ẹ̀yin lójú, tàbí ẹ ti ẹ̀rí kankan tẹ́ ẹ fẹ́ ká tiẹ̀ mẹ́nu bà lórí ètò yìí, ẹ̀yin lè máa fi ránṣẹ́ sí wa. Torí pé mo máa ń sọ pé ìmọ̀ràn ẹnìkan ò gún, bẹ́ẹ̀ ni ìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀. Ohunkóhun tá a bá jọ péjú báyìí, Yorùbá ní gígùn ló máa ń gún régé. Gbogbo ntẹ̀yin bá ní lọ́kàn tàbí ntẹ́ bá tiẹ̀ ní lérò, ẹ máa fi ránṣẹ́ sí wa, a ó máa gbé yẹ̀wò dáadáa. Ẹ máa comment ẹ̀, tàbí ẹ tiẹ̀ lè fohùn ránṣẹ́ sórí nọ́mbà wa tá a fi síta hàn.
+1 407 252 6147. Nọ́mbà náà, nọ́mbà náà, ẹ jẹ́ ká máa fohùn jáde, ẹ fẹ́ ká máa fohùn ránṣẹ́ látòrí ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń tẹ̀, àwa ó máa gbọ́n bí, a ó sì máa ṣe àpatúlẹ̀ rẹ̀, a máa tú palẹ̀ dáadáa, a ó sì jọ máa gbé yẹ̀wò. Ẹ lè máa bá wa sọ̀rọ̀ lórí àwọn nọ́mbà náà. Mo àwọn ètò kan bẹ tá a máa mú fún wa, tá a máa mú wa. Àwọn lábala lábala ni tó ṣe pé ẹni bá láyà kó wọ̀ ọ́. À ń pè ní abala kò mẹsẹ̀ ó yọ, abala kò mẹsẹ̀ ó yọ. Tí Yorùbá ní kò, wọ́n bá nìyẹn ò mẹsẹ̀ yọ, abala ohun tá a pè nù, abala kò mẹsẹ̀ yọ. A mọ̀ mú nọ́mbà ni, tá a bá wa mú yìí, òun là mọ̀ wá fi pè wọlé. Tá a bá wá pè wọlé, ẹ wá dáhùn béèrè tó wà lórí nọ́mbà náà. Tẹ́ ẹ bá ti wá dáhùn, tẹ́ ẹ yege, ah, ló bá tán, ló bá tán. Ohun tẹ́ ẹ lérò lẹ́mọ̀ jẹ o, ohun tẹ́ ẹ lérò lẹ́mọ̀ jẹ. Ètò náà ò tí ì wá báyìí, ṣùgbọ́n gbà tá ò bá bẹ̀rẹ̀, a ó jẹ́ ká mọ̀, a ó jẹ́ ká mọ̀ dáadáa. Abala kò mẹsẹ̀ ó yọ la ó pè ẹ, la máa pè é. Mo sì fẹ́ kẹ́ mọ́ darapọ̀ mọ́ wa. Tẹ́ bá ti wá ń darapọ̀ lásàálẹ̀ yìí, please share this broadcast. Ẹ bá wa share rẹ̀. Bá wa ṣe máa ń tẹnu mọ́ pé nínú ṣíṣíà rẹ̀ yẹn làwọn míì ò fi mọ̀ pa àti wà lórí ètò. Ẹ dákun, ẹ mọ̀ bá wa share rẹ̀. Thank you so very much for listening to us, and thank you for joining this program tonight, this evening and this morning, depend on where you are listening from. Thank you so very much. We are proud to have you here. You are here, that's why I'm here. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o. Ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Ẹ ṣé ọ̀gá mi. Mo máa ń pè wọ́n lọ́gàá mi, ọ̀rẹ́ mi àtàtà ni, Isiaka Anifowóṣe. Thank you for watching. I am proud to have you here. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ dákun, ẹ jẹ́ ká pín ètò yìí káàkiri, káwọn èèyàn ṣẹ́ ká lè mọ̀ pa àti dóde. Ohun tá a gbéyẹ̀wò lásàálẹ̀ yìí kì í mọ̀ ṣe ń tó lọ jáìjáì, kì í mọ̀ ṣe ń tó lọ jáìjáì, kò lọ jáìjáì rárá. Bẹ́ẹ̀ sì ni òrùjú. Yorùbá a máa sọ pé ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Àwọn eléèbó náà lọ, wọ́n wá rí, wọ́n ní charity begins at home. Bẹ́ẹ̀ ni, ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ohun tá a gbéyẹ̀wò lásàálẹ̀ yìí ni ọ̀rọ̀ ni o, òwe ni o, àṣàyàn ọ̀rọ̀ ni o, èdè ni o, ohunkóhun tó bá wulẹ̀ kó jẹ́, a ó tún palẹ̀ fún wa. Ẹ náà máa fèròǹgbà yín ránṣẹ́. Tí Yorùbá bá sọ pé ilé là ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, kí ni Yorùbá ń sọ? Kí ló túmọ̀ sí? Kí lẹ́yìn tí ẹ̀ ń kí la lè lò ó fún gan? Ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká fi ránṣẹ́. Ẹ á wàá sọ̀rọ̀ lórí rẹ̀ ní péléndé. A ò ní gbàrà wa lákòókò rárá lénìí bó ti wù kó mọ̀. Thank you for joining this program. Please share and comment. God bless you. Ẹ mo rọ̀rẹ́ mi àtàtà, ẹnjìníà tó mòye, ẹnjìníà gbogbo Celeste, ọ̀gbẹ́ni Rasheed Pópó Ọ̀lànà. And thank you for listening to this program. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ti wá ń gbọ́ wa, ẹ mọ̀ bá wa pín ètò yìí dáadáa. Ẹ pín in kárí, ẹ share rẹ̀ sórí àsọdọ̀ àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ kẹ́ni tí ò gbọ́, ẹ jẹ́ kán gbọ́. Àwọn tí ò mọ̀ṣẹ́, ẹ jẹ́ kán mọ̀. Ẹ bá mi share program yìí. God bless you guys. Thank you, thank you, thank you for listening, and God bless you. This is weekend edition. Weekend edition ni ìparí ọ̀sẹ̀ lélẹ́yìí tó sì yẹ ká máa jọ̀lé. Àwa kan tiẹ̀ ń jọ̀lé lọ́wọ́ báyìí, à ń ṣe fàájì lọ́wọ́ báyìí sẹ́, kò sí ní tó burú bẹ́ẹ̀. Ẹ̀ bá a bá ṣe fàájì tán, ẹ jẹ́ ká darapọ̀ mẹ́tò yìí. Ẹ̀ ń tó dáa ni àtilé láti ń kẹ́sọ̀ọ́ ròde.
Simple on the beat.
Ah, ó dáa. Ètò tá a ṣe kọjá. Ah, ẹ ṣé o, I'm proud of you too, ọ̀rẹ́. Inú mi náà máa ń dùn mí bá ti ń rí ẹ báyìí. Ẹ o ṣé, thank you for watching. Nínú ètò.
Tá a ṣe kọjá, à ń sọ a sọ nípa àwọn nǹkan kan tó yẹ ká máa mójútó nínú àwùjọ wa. À ń sọ pé a sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀, èyí tó sì bá àwọn òbí wí díẹ̀, èyí tó bá àwọn òbí wí díẹ̀, tó sì bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wí pẹ̀lú. So àwọn ọmọ wa yìí, tá a bá wá mójútó wọn tó àti bó ti yẹ, irú àwọn jàǹbá tán lè fà sí wa láwùjọ. Mo fi ìlú orílẹ̀-èdè wa tá à ń pè ní Nàìjíríà, mo fi ṣe àpèjúwe nínú ètò tó kọjá. Tá a bá sì wò ó dáadáa, ẹ rí i pé àwọn jàǹbá yìí ó ń ṣe wá lọ́pọ̀lọpọ̀ torí pé ohun tó yẹ ká mójútó, a ò mójútó. Sáwọn àṣìṣe kọ̀ọ̀kan kọ̀ọ̀kan yìí táwọn bàbá àti ìyá wa wá ṣe, ǹjẹ́ àwa náà mọ̀ ṣe lénìí? Ǹjẹ́ àwa náà mọ̀ ṣe lénìí? Bó la ṣe ń mójútó àwọn ọmọ wa tó, àwọn ọmọ wa ọkùnrin àti àwọn ọmọ wa obìnrin? Ǹjẹ́ àwọn ọmọ fi kẹ́kàn, àmọ́ fi Ọyọ kan, àmọ́ fi kẹ́kàn? Èyí tá a pàkíyèsí wa nínú ètò tó kọjá nù. Ṣùgbọ́n lénìí, ohun kan tó tún ṣe pàtàkì òun là ó sọ nípa rẹ̀, torí pé bí orílẹ̀-èdè ṣe rí, ó mọ̀ wá lọ́wọ́ àwùjọ wa. Ẹ gbọ́ mi àbí? Bórílẹ̀-èdè wa ó ṣe ríṣẹ́, ó wà lọ́wọ́ àwùjọ wa. Báwùjọ wa ò bá ṣe wá rí lónìí, ó wà lọ́wọ́ ìdílé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Bí àwùjọ bá ṣe ríṣẹ́, ó wà lọ́wọ́ ìdílé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Tá bá wá ń sọ nípa ìdílé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan sẹ́, ó wà lọ́wọ́ èmi àti ẹ̀. Bí ìdílé wa ò bá ṣe rí, ó wà lọ́wọ́ èmi àti ẹ̀. Láàrin lọ́kọláya, láàrin ọmọ sóbìí, láàrin òbí sọmọ wọn. Bí ìdílé wa ò bá ṣe rí, ó wà lọ́wọ́ èmi àti ẹ̀. Bórílẹ̀-èdè wa ò bá ṣe rí, ó wà lọ́wọ́ àwùjọ wa. Báwùjọ ò bá dẹ̀ ṣe rí sẹ́, wọn ló wà lọ́wọ́ ìdílé. Bí ìdílé ò bá ṣe wá rí, ó wà lọ́wọ́ èmi àti ẹ̀. Ìdí nu tá a fi sọ pé láti inú ilé báyìí láti ń kẹ́sọ̀ọ́ ròde. Thank you for joining. Please share the broadcast, comment and like. God bless you. Ah, ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Lásàálẹ̀ bí mo ṣe, a ò ní gbára wa lákòókò. Bí mo ṣe sọ, a ò ní gbára wa lákòókò. Mo kàn fẹ́ ká pè àkíyèsí ara wa sí ni. Àwa tá a bá wá lérò gbà tó tún ṣe, ẹ jẹ́ ká máa tẹ̀ ẹ́, ẹ jẹ́ ká máa tẹ̀ ẹ́ jíṣẹ́, ẹ jẹ́ ká máa comment our views. Ohun tá a bá ní lérò lórí àwọn nǹkan yìí, ẹ jẹ́ ká tẹ̀ ránṣẹ́. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Ìmọ̀ tèmi ò jọ, ìmọ̀ tiyín ò jọ, àmọ́ ohun tá a bá jọ péjọ wò báyìí, gígùn ló máa ń gún.
Purchase your tracks today.
Ọ̀gbẹ́ni James Akànní, mo kí yín o. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Á ojú tẹ̀ fi ń wo wà iṣẹ́ kò mọ̀ ní fọ́ o. Ọwọ́ tẹ̀ fi gbá fóònù yín mú kò mọ̀ ní jábọ̀. Dátà yín ò ní tán o. Dátà yín ò ní tán. Àti tí mo ń gbìyànjú àti sọ ni pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, bí tẹ̀ ti ń rówó ra dátà iṣẹ́, á kò mọ̀ ní tán. Àpò yín ò ní gbẹ. Bẹ́ẹ̀ ni ojú ò ní ti gbogbo wa lọ́dẹ̀dẹ̀ yìí. Á gbogbo la máa jọ dẹ́gbẹ̀rún lájọ lògbà yìí, a sì jọ mọ gbádùn rẹ̀ dáadáa. Mo rọ̀ wá, bá a ṣe wá ń gbọ́ wa yìí, ẹ jẹ́ ká máa share rẹ̀, ẹ jẹ́ ká share rẹ̀ dáadáa, káwọn tó wà ń tàn kán lè mọ̀ pa àti wà ń nulẹ̀, àbáwọn tó bá sì wà ń nulẹ̀ ni kán lè mọ̀ pa àti wà ń ta. Kò síbi táwa ò sí. Ibi tẹ́ ẹ bá ti wà báyìí, àwa náà ń bẹ ńbẹ̀. Kò bá sórí ọ̀kadà, kò bá ṣe nú mọ́rúwá, kò bá ṣe nú ọkọ̀ lẹ́wà, lórí bẹ́ẹ̀dì, kó dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ ni, àwa ń bẹ pẹ̀lú yín. Share this broadcast, please. I greet my people. Thank you for watching.
Purchase your tracks today.
I greet my people here in Orlando, Florida. Thank you for joining this program. My people in Orlando, Florida. Mo kí gbogbo wa dáadáa. Mo kí ẹ̀yin ti DeLand. Mo kí ẹ̀yin ti Sanford. Mo kí ẹ̀yin ti Apopka. Mo kí ẹ̀yin ti Miami. Mo kí ẹ̀yin ti Jacksonville. Mo kí ẹ̀yin ti Tampa. Mo kí ẹ̀yin ti Orlando. Gbogbo yín pátápátá ni mo kí. Ẹ mọ̀ pé wọn ò lólódì kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wo ètò yìí báyìí tàbí tẹ́ ẹ ó sì tún máa wò ó, mo kí gbogbo wa o. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Báwo ni weekend ṣe ń lọ mẹ́ẹ̀? Mo rò pé ń gbádùn ẹ̀. Please, let us drink responsibly.
Ẹ jẹ́ ká máa gbádùn, ẹ jẹ́ máa jọ̀lí. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Thank you for joining this broadcast. Mo dẹ̀ kí gbogbo àwa tá à ń gbọ́ wa náà láti orílẹ̀-èdè tá a ti ń wò wá, ní pàápàá jùlọ ní Nàìjíríà. Mo kí wa, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. God bless you. I'm proud to have you here. I am proud to have you here. Thank you for listening to us. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Yóò dára fún gbogbo wa o.
Purchase your tracks today.
Láì gbára wa lákòókò bó ti wù kó mọ. Tí Yorùbá bá sọ pé ilé là ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, á ọ̀rọ̀ yìí ǹjẹ́ ìkìlọ̀ níbí àbí àkíyèsí? Kí la lè pe ọ̀rọ̀ yìí? Ilé là ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Purchase your tracks today.
Mo lè sọ pé ọ̀rọ̀ ìkìlọ̀ ni, mo sì lè sọ pé ọ̀rọ̀ àkíyèsí ni pẹ̀lú. Ó dàbíi pé tí Yorùbá bá sọ pé rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe, ẹ rí i pé ọ̀rọ̀ yìí àkíyèsí ni, ìkìlọ̀ sì ni pẹ̀lú. Ẹni tán bá sọrú ọ̀rọ̀ yìí fún, ó yẹ kó jókòó kó rò ó pé irú ọmọ ẹni ta ni mò ń ṣe gan. Ọ̀rọ̀ yìí túmọ̀ sí pé kẹ́nìyẹn má ṣe ṣìwàwù, kẹ́nìyẹn rántí ọmọ ẹni tó ń ṣe, kó rántí ilé tó ti jáde. Ẹni tó bá wá rántí ilé tó ti jáde, a jẹ́ pé ẹ̀ṣọ́ kan ń bẹ nínú ilé yẹn nìyẹn. Kí là ń pè ní ẹ̀ṣọ́? Ẹ jẹ́ ká tú palẹ̀. Ilé là ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ni o, ṣùgbọ́n a lè lò ó fún ìkìlọ̀ àti ìpàkíyèsí èèyàn sí. Yorùbá gbàgbọ́ nínú ẹ̀ṣọ́ dáadáa. A gbàgbọ́ nínú ká túnra ṣe dáadáa. A gbàgbọ́ nínú ká wọṣọ. A gbàgbọ́ nínú ká múra kára ṣe dáadáa tá a bá fẹ́ jáde, ká wọṣọ kó gún régé lọ́rùn ẹni, ká filẹ̀kẹ̀ sọ́rùn, ká fi sọ́wọ́. A lè pè láago lónìí, a lè pè ní chain. Ọ̀pọ̀lọpọ̀ amúra wà múra dáadáa. Gbogbo ohun tá a bá tò sára yìí òní Yorùbá ń pè ní ẹ̀ṣọ́. Ẹ̀ṣọ́, àwọn nǹkan tá à ń tò mọ́ra nígbà tá a bá múra tán ni Yorùbá ń pè ní ẹ̀ṣọ́. Ṣe mọ̀ pé téèyàn ò bá lọ sóde, àti inú ilé láti múra dáadáa. Ẹni tí ó wọṣọ ó wọṣọ, á wọ bàtà, á fagolé, ẹlòmíà tún dégò, ẹlòmíà dé fìlà, ẹlòmíà wé gèlè, àkólẹ̀kẹ̀ sọ́rùn, ẹlòmíà ó lo chain, ẹlòmíà ó lo aago ọwọ́, ẹlòmíà ó lo ẹ̀gbà ẹsẹ̀. Gbogbo oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí tá à ń bá tò mọ́ra kó tó di pa lọ sóde, Yorùbá ń pè lẹ́ṣọ̀ọ́. Ẹ rí i pé àtinúlé là á ti tò mọ́ra. Tá a bá wá jáde síta, tá a bá wá déta, àwọn tó bá wá rí wa wá ní, "Ah, àmọ̀dánwò, ah, ẹ̀ṣọ́ yìí mọ̀ yẹ wá." Ọ̀pọ̀lọpọ̀ ó bẹ̀rẹ̀ sí ní máa kí wa. Bá ṣe ń kí wa lẹ́gbèjì náà pé alẹ́gbẹ̀rin, a máa kí wa lẹ́gbẹ̀ta pẹ̀lú, a sì máa kí wa dáadáa torí pé ẹ̀ṣọ́ tá a wọ̀ sára ẹ̀ bóyá ó dára lójú, ó sì dùn ún wò. Ẹ rí i pé inú ilé tá a ti jáde yẹn, bẹ́ẹ̀ la ti múra. Ẹ wá jẹ́ ká wò ó, ká wá wẹ̀ tán, ká wá kó gbogbo ẹ̀ṣọ́ wa kó doríta mẹ́ta, ká mọ̀ lè múra ń bẹ̀. Ẹ rí i pé yán ni alágbájá sí òsí, ẹ ti rí i báwọn. Àwẹ̀ tán nìsín, àwa aró tó wẹ̀ mọ́dí, àwa gboríta mẹ́ta lọ, tàbá bọ́ sójú títì wájú ìta wa, àwa kaṣọ wa síbẹ̀, à ń wọ̀ ọ́. Ẹ̀wọ̀n yẹn mọ̀ ní sí òsí lágbájá. Àti inú ilé láti gbọ́dọ̀ wọ̀ ọ́, a sì múra dáadáa, á dùn wò. Ọ̀pọ̀lọpọ̀ àwo dígí kan tó jáde. Bàbá wa dé ta tán, àwọn yóò wá máa kí wọn méjì mẹ́jọ, wọ́n máa kí wọ́n torí pé ẹ̀ṣọ́ tán kó sára ó dá lára wọn ni. So àwọn ẹ̀ṣọ́ yìí, Yorùbá wa tún fi wé ìwà pé gbogbo ohun tí ẹ̀dá ó bá wù níwà lénìí ní dáadáa, àti inú ilé ló ti bẹ̀rẹ̀. Ṣe wá rí ibi tó ti kàn wá báyìí? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa pín ètò yìí, ẹ jẹ́ ká pín in dáadáa. Let's share this broadcast. Ẹ jẹ́ ká pé àwọn tí ò mọ̀ pa àti dé, ẹ jẹ́ ká send ẹ̀ sí wọn. Ẹ jẹ́ ká send ẹ̀ sí wọn. Àwọn ẹ̀ṣọ́ yìí láyé òde òní, ǹjẹ́ a sì ní mọ́? Ǹjẹ́ àwọn ẹ̀ṣọ́ yìí, ǹjẹ́ ó sì wà mọ́ láyé òde òní? Ǹjẹ́ àti ẹ̀mọ́ tó ń pè lẹ́ṣọ̀ọ́ mọ́ lénìí? Ǹjẹ́ àwọn ọmọ tá à ń bí kalẹ̀ yìí, ǹjẹ́ a fi ẹ̀ṣọ́ kọ́ wọn? Ẹ̀ṣọ́ bóyá nínú ìmúra ni, ẹ̀ṣọ́ nínú ìwà ni, ẹ̀ṣọ́ nínú ìṣe ni.
Ǹjẹ́ à ń fi ń kọ́ àwọn ọmọ wa? Ibi tá a fẹ́ lọ lásàálẹ̀ yìí nù. Thank you for joining us. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you. Ah, mo kí ọ̀rẹ́ mi dáadáa, Adétúnjí Àkànwó. Ẹ mo kí ọ. Báwo ni? Ẹ pẹ̀lẹ́. Ìwọ tó o bá ń gbé ní gbogbo agbègbè Sọ́mìlì nílọrin, ẹ gbọ́ mi dáadáa o. Tó bá ń gbé ní Sọ́mìlì nílọrin, Adétúnjí Àkànwó òní kẹ́ bá mi kàn sí. Ó ń ta aṣọ, aṣọ méèkì ni, aṣọ àgbà ni, aṣọ ọkùnrin ni, aṣọ obìnrin ni. Kò sírú aṣọ tẹ̀ wá dọ̀dọ̀ rẹ̀ tí ò lè bá yín rà, tí ò lè tà fún yín. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ń fẹ́ bóyá lọ́pọ̀lọpọ̀ ni, ó lè bá yín kó, ó lè bá yín kó lọ́pọ̀lọpọ̀. Ọjà rẹ̀ ò wọ́n rárá, kódà kò wọ́n. Bẹ́ẹ̀ bá dọ̀dọ̀ rẹ̀, ẹ kàn sí ń bẹ lágbègbè Sọ́mìlì nílọrin. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, a mọ̀ fi àwọn bẹ́ẹ̀ ṣe mọ́ gẹ́ẹ̀tì ẹ̀, a mọ̀ fi ránṣẹ́ sí yín. Ẹ mú kàn ní kí n fẹ́ léyìí kí ni àwọn aláṣọ tó mòye nu. Gbogbo aṣọ ọkùnrin ni o, tóbìnrin ni o, tọ̀mẹ́kẹ́ tàgbà tá à ń pè ní human wears like jeans, top, on all kind of trousers and pants tẹ́ bá fẹ́, ó wà lọ́dọ̀ rẹ̀. Ó ń ta kòkò wọn pàápàá tẹ́ bá ń fòrí jìnnà ni o. Ìwọ tó bá ń fòrí jìnnà, Ọlátúnjí Àkànwó òní kẹ́kàn sí. God bless you. Mo rí ọ̀rẹ́ mi tó darapọ̀ mọ́ mi, kò ní bàjẹ́ fẹ́nìkan kan wa. Ẹ ṣé, mo dúpẹ́. Arábìnrin Kabirat, mo rẹ́yìn náà. Ẹ kú iṣẹ́ látàárọ̀, ẹ kú iṣẹ́. Thank you for joining this progress. Ọmọlára Adégòkè, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. God bless you. God bless you. Please, let's share this broadcast. Let's comment and let's like. God bless you guys. Tó ilé láti ń kẹsàn-án ròde. Nígbà tí a gbéyẹ̀wò nìkan bí ọjọ́ mélòó sẹ́yìn, a sọ nípa ilé tá a bá kọ́ tàbí ilé tá a bá fi itọ́ kọ́. A sọ pé èrè ní òwò. So lọ́jọ́ tòní, nígbà tá a ti wá kọ́lé ìtàn dáadáa, àwọn ẹ̀ṣọ́ wo ló wà nínú ilé yìí? N tá a fẹ́ gbéyẹ̀wò lónìí nù. A ti sọ nípa àwọn ẹ̀ṣọ́ wo gangan la tò sínú ilé yìí, àwọn ẹ̀ṣọ́ wo la fi kọ́ àwọn ọmọ wa? Gẹ́gẹ́ bí òbí, ẹ̀ṣọ́ wo la fi kọ́ àwọn ọmọ wa? Ǹjẹ́ àwa òbí gan fúnra wa, ǹjẹ́ a ní ẹ̀ṣọ́ yìí lára? Torí pé ilé tá a bá fi tọ́kọ́, èrè ní ó wò. Nígbà tá a dẹ̀ wá fi tọ́kọ́lé, tá a ti fi tó dáa tá a fi kọ́lé yìí, àwọn ẹ̀ṣọ́ wo la tò sínú ilé yìí? Ẹ mọ́ gbàgbé, lọ́jọ́ tòní à ń sọ̀rọ̀ nípa ẹ̀ṣọ́, nípa ìwà. Torí tí Yorùbá bá pa òwe yẹn, à ń sọ nípa ìwà àti ìṣe ni. Lọ́pọ̀lọpọ̀ máa ń rò pé túmọ̀ sí. Ẹ jẹ́ ká lọ sí agbọ̀nbẹ̀rún lénìí, ká sọ̀rọ̀ nípa ìwà àti ìṣe wa. Yorùbá ní ilé la ti ń kọ́ ẹ̀ṣọ́ ròde. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi nínú ilé yìí, ẹ̀ṣọ́ wo la fi ń kọ́ àwọn ọmọ wa?
Your tracks today.
Torí pé bí ìdílé wa ó ṣe rí lónìí, àwa ọlọ́dàn ni, èmi àti rẹ, a nípa tó pọ̀ láti kó nínú rẹ̀. Kí ni ẹ̀ṣọ́ táwa gangan ní fún ara wa? Ǹjẹ́ àwa gangan ní ẹ̀ṣọ́ yìí tá a lè fi kọ́ àwọn ọmọ wa? Torí pé you can never give what you don't have. Ohun tá a bá ní la fi ń tọrẹ. Ntẹ̀yìn ò bá ní, èèyàn lè fẹ́ lòmíràn. Ẹ̀ṣọ́ táwa bá ní yìí, òun là á dábọ̀ àwọn ọmọ wa lọ́rùn. Ìwà táwa bá ní yìí, òun là á fi kọ́ àwọn ọmọ wa. So tó bá wá ṣe pé ìwà táwa ní, tó bá ṣe pé kì í ṣe ìwà tó dáa tó, ó túmọ̀ sí pé a ò lè kọ́ àwọn ọmọ wa ní ìwà tí ó dáa dáadáa. Tá a bá sì wá kọ́ àwọn ọmọ wa ní àwọn ìwà yìí láti inú ilé wa, ṣé tán bá wá déta ní ọlọ́kọ̀? Ṣé tán bá déta ló yẹ kán lọ kọ́ àwọn ìwà yìí? Ó yẹ ká kọ́ àwọn ọmọ wa láwọn ìwà tí ó ṣe pé yóò bá àwùjọ wa mu, ìwọ̀n ìwà ọmọlúàbí. Tá a bá fi ìwà ọmọlúàbí kọ́ àwọn ọmọ wa, tán bá wá déta, yóò wá jẹ́ ìwà tí wọ́n máa wù. Ìdílé Náà ti jáde. Àwọn ọmọ tó bá wá jáde láti ìdílé rere, ó túmọ̀ sí pé àwùjọ dáadáa náà ní ẹ̀ gbé kalẹ̀. Àwùjọ wa ó dáa. Táwùjọ wa bá wá dáa tán, ẹ rí i pé ìpínlẹ̀ wa ó dáa. Tí ìpínlẹ̀ wa bá wá dáa tán, ẹ rí i pé ìbílẹ̀ wa náà ó dáa, ìbílẹ̀ ó dáa, ìpínlẹ̀ ó dáa. Ìgbà yẹn lórílẹ̀‐èdè wa yóò tún wá dáa. Torí pé àwọn nǹkan wọ̀nyí tá a mójútó láyé òde òní, òun ló ń ba orílẹ̀-èdè wa jẹ́. Ẹ mọ́ gbàgbé, mo sọ nínú fọ́nrán mi kan sẹ́yìn pé gbogbo àwọn olórí wa lónìí láwùjọ, bí ìdílé kan náà jáde. Ẹ ìwọ náà bá mi wò dáadáa. Tẹ́ ẹ bá ní wọn lẹ́gbẹ̀ẹ́, tẹ́ ẹ ní wọn lẹ́gbọ̀n, ṣe bẹ́ẹ̀ ní wọn lábúrò. Tẹ́ ẹ bá ní wọn lábúrò, ṣe bẹ́ẹ̀ ní wọn lọ́mọ ìyá, ṣe bẹ́ẹ̀ ní wọn nínú agboolé, ṣe bẹ́ẹ̀ ní wọn nínú ìlú, ṣe bẹ́ẹ̀ ní wọn lórílẹ̀‐èdè, ṣe bá ní wọn. Àwọn tó ń so lórí wa yìí sẹ́, ṣe bọ́mọ ẹnìkan ni wọ́n, ṣe bí bàbá àwọn ẹnìkan náà ń ṣe yìí ni wọ́n ń ṣe bọ́n ṣe ń ṣe yìí, ṣe bí ìyá àwọn ẹnìkan làwọn tá ń pè lórí yìí, ṣe bọ́mọ ẹnìkan náà ni wọ́n. Ẹ mọ́ gbàgbé pé inú ilé kan náà ti jáde. Ẹ ní tá à ń gbìyànjú láti sọnù tó bá wọ́n ṣe ara wọn ni, ṣe bó wọn, ṣe bó yẹ kó hàn nínú ohun tí wọ́n máa ṣe lójoojúmọ́, ṣe bó yẹ ká rí ipa rẹ̀ nínú ayé wọn, ó yẹ ká rí ipa ọmọlúàbí nínú wọn, ó yẹ ká rí i pé wọ́n rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Ibi tí mò ń lọ gan-an nù. So báwùjọ wa ṣe rí lónìí sẹ́, á èmi àti ẹ̀ mọ̀ ni, torí pé ẹ̀ṣọ́ ǹjà ni a ò lẹ́sọ̀ọ́ bó ti wù kó mọ. Ọ̀pọ̀lọpọ̀ wa ni o, kì í ṣe gbogbo wa rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò lẹ́sọ̀ọ́ lónìí, dípò tí wọ́n tẹ̀ wá kó lọ sóde, tán bá wá dé ta tán, èyí tó ń wù wọ́n náà ń wù níwà. Àwọn ìwà yìí ló yẹ ká mójútó dáadáa, òun làwọn sì máa sọ̀rọ̀ bá lásìkò yìí. Ẹ káàbọ̀, thank you so much for joining us. Ẹ dákun, ẹ jẹ́ ká pín ètò yìí. Let us share this broadcast. Bá a bá ṣe ń gbọ́, ẹ jẹ́ ká máa share rẹ̀. Ẹ nínú ṣíshare rẹ̀ yẹn gangan, òun lóore tẹ́ ẹ lè ṣe àwa, oore tẹ́ ẹ lè ṣe wá nù. Ẹ bá wa share program yìí dáadáa. Tẹ́ bá share rẹ̀, àwọn táwọn mọ̀ pa àti dé, àwọn gan ó lè wá mọ̀ wò wá. Bí mo dẹ̀ ṣe sọ síwájú, àǹfààní wà ń bẹ dáadáa o, torí pé ibi tá a fojú sí, ọ̀nà mọ̀ lè gbàbẹ̀ lọ. Thank you so much. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Purchase your tracks today.
Ilé ẹnìkọ̀ọ̀kan wa ò sì ní dojúrú. Ẹ̀yin tẹ́ ẹ wá ń gbọ́ wa, ẹ̀yin tẹ́ ẹ ń wò wá, kò mọ̀ ní bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa o. Mo ní kò ní bàjẹ́ fún wa bó ti wù kó rí. Ojú tẹ́ ẹ fi ń wò wá yìí ò sì ní fọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọwọ́ tẹ́ ẹ fi ń táìpù yìí pẹ̀lú kò mọ̀ ní rọ. Thank you, ẹ ṣé tẹ́ ń gbọ́ wa, ẹ sì ṣé tẹ́ ń wò wá, yóò dára fẹ́nìkọ̀ọ̀kan wa o.
Purchase your tracks today.
Alright, ó dáa. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ pé ilé láti ń kẹ̀sọ́ ròde. Ẹ ìwọ tó ń gbọ́ mi lásàálẹ̀ yìí, irú ẹ̀ṣọ́ wo gan ló wà lára tiẹ̀? Irú ẹ̀ṣọ́ wo gan ni wọ́n fi ń kọ́ ọmọ gẹ́gẹ́ bí òbí? Ìwọ ọmọ, ìwọ gẹ́gẹ́ bí ọmọ náà, ǹjẹ́ àwọn ìwà tán fi kọ́, ǹjẹ́ ò mú gbọ́?
Purchase your
Ǹjẹ́ àwọn ìwà tán fi kọ́ wa yìí, ǹjẹ́ à ń mú lò? Ǹjẹ́ ẹ̀ṣọ́ yìí sáà ti sọ́ di ìdàkudà? Ǹjẹ́ ẹ̀ṣọ́ yìí, ǹjẹ́ ó wúlò fún àwùjọ wa? Àwọn ìwà tá a fi kọ́ wa yìí, ǹjẹ́ ó wúlò fáwùjọ wa bí? Ǹjẹ́ à ń lò dáadáa bó ti yẹ ká lò ó? Ǹjẹ́ à ń hùwà tó jẹ́ tó yẹ ká mọ̀ ọmọlúàbí lọ́wọ́ ṣáà ń wù nígbà tá a bá dé ta? Ǹjẹ́ à mọ̀ ṣe tinú wa? Ẹ́ Ǹjẹ́ àwọn ìwà tá à ń wò lónìí ṣé kò mọ kó bá àwùjọ wa? Ẹ̀hẹ́n, mo fẹ́ kájọ rò dáadáa ni. Gẹ́gẹ́ bí òbí, ṣé àwọn ìwà tá a fi ń kọ́ àwọn ọmọ wa iṣẹ́ ṣé kò mọ kó bá àwùjọ wa lénìí? Àwa náà ṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ, ǹjẹ́ àwọn ìwà tán kọ́ wa iṣẹ́, ǹjẹ́ à ń wù, ǹjẹ́ à ń mú lò dáadáa? Ǹjẹ́ àwọn ìwà yìí kò mọ ṣàkóbá fún àwùjọ wa lénìí? Ǹjẹ́ àwọn ìwà yìí ṣé kò mọ ṣàkóbá fún ìlú wa lónìí? Àwọn ìwà tá à ń wò yìí ṣé kò mọ ṣàkóbá fún orílẹ̀-èdè wa?
Purchase your tracks.
Mo fẹ́ ká máa wò báyìí, ká máa gbé yẹ̀wò. Mo sì fẹ́ ká máa rò dáadáa. Ǹjẹ́ ìwà wo lèmi ń wù gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́? Ǹjẹ́ ìmúra wo ni mò ń múra gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ èyí tó ń da àwùjọ wa rú lónìí, èyí tí ò jẹ́ kí àwùjọ wa kó lálàáfíà bó ti wù kó mọ? Ǹjẹ́ àwọn ìwà yìí, ǹjẹ́ ó dára tó? Ǹjẹ́ bó ti yẹ ká ṣe òun là ń ṣe yìí? Ṣé bó ti yẹ ká wù òun là ń wù ú? Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká máa rò dáadáa. Torí tá a bá nàka sáwùjọ wa lónìí pé kò dáa, tá a bá nàka sínú ìlú wa lónìí pé kò dáa, tá a sì ń nàka sórílẹ̀-èdè wa lónìí pé kù díẹ̀ káàtó, mo fẹ́ ká pera wa sáàkíyèsí yẹn. Ǹjẹ́ àwa gangan fúnra wa, ǹjẹ́ n tó yẹ ká ṣe là ń ṣe? Ǹjẹ́ ìwà tó yẹ ká bá lọ́wọ́ wa là ń bá? Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ ká rò ó.
Simple on the beats.
Mo kí yín dáadáa, ọ̀gbẹ́ni tó sì níná lówó. Mo kí ẹ, o ṣé tó ń darapọ̀ mẹ́tò yìí. Ibi tó ti ń wò wá yẹn, báwo ni gbogbo àlàáfíà ń bẹ? Sótútù ó pọ̀ jù? Thank you for joining us. Àbókí, mo kí ẹ, o ṣé, thank you. Àbókí ọ̀rẹ́ mi ní jẹ́ bẹ́ẹ̀. O ṣé, o ṣé, o ṣé. Thank you for listening and thank you for watching. We appreciate your presence here. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wá, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wá. Bẹ́ẹ̀ ni. Àwọn ìwà tá a wá ń wò yìí
Purchase
ṣó ní ipa rere nínú ìdílé wa fúnra wa? Ọ̀pọ̀ ìdílé ló ti dàrú lónìí, ọ̀pọ̀ ìdílé ló ti bàjẹ́ lónìí torí ìwà tí àwọn òbí ń wù, tàbí kí n sọ pé torí ìwà táwọn ọmọ ń wù. Nítòótọ́ ò nítòótọ́, àwọn òbí míì kọ́ ọmọ wọn dáadáa, ṣùgbọ́n wọ́n ń ya àlétílápá ọmọ, wọ́n sì ya alákọ̀ọ́ ìgbà ọmọ. Wọ́n ya alákọ̀ọ́ ìgbà ọmọ. Irú àwọn òbí yìí, a ò ní bá wọn wí o, torí pé wọ́n gbìyànjú, wọ́n sì ṣèwọ̀nba tí wọ́n lè ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lónìí sẹ́, bó ti wà lọ́wọ́ adẹ́bọ, bẹ́ẹ̀ ló wà lọ́wọ́ adáàrú. Bó ṣe wà lọ́wọ́ ọmọ àwọn ọmọ lénìí, bẹ́ẹ̀ ló wà lọ́wọ́ àwa òbí náà. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, àwọn ìwà táwọn wù yìí kò tiẹ̀ gbé ògo ìdílé àwa gan, kò gbé ga, kò fi hàn pé àwa gan a ní ẹ̀ṣọ́ tó dáa nínú ilé wa. So nígbà tá a bá ń wúrú àwọn ìwà yìí, ká wá wo àwọn àkóbá èyí tó ti fà sí wa, á wo àwọn àkóbá èyí tó ti fà sínú ìdílé wa, ká worú àwọn jàǹbá èyí tó ti kó bá wa. Èyí kù díẹ̀ káàtó, eléyìí ò sì dáa tó bó ti wù kó mọ. Torí pé tá a bá mójútó inú ilé wa, tá a mójútó inú ọ̀dẹ̀dẹ̀ yìí dáadáa, ẹ dákun, bó ní ta ó ṣe rí, bó làwùjọ wa ó ṣe rí, bó nílùú wa ó ṣe rí sẹ́. Ìdínú tá a fi ń sọ lásàálẹ̀ yìí, tá a fẹ́ mọ́ tẹnu mọ́ dáadáa, a sì fẹ́ mọ́, a fẹ́ mọ́ tẹ̀ǹpẹ̀lẹ̀ mọ́ pé ó ní ṣe láti bójútó ìdílé wa. Tá a bá mójútó ìdílé wa dáadáa, tí ìdílé tèmi dáa, tí ìdílé tiyín náà sì láyọ̀, àwọn èso tí ó bá wá jáde síta láti inú ilé yìí, wọ́n wá jẹ́ àwọn èso tó ṣe pé wọ́n ní ẹ̀ṣọ́ dáadáa la. Wọ́n ní ẹ̀ṣọ́ dáadáa la. Ẹ̀ṣọ́ tó bá wá ní láàyè wò làwọn yóò fi máa mọ́ kí wọ́n ní méjì pẹ̀jọ, ní wọ́n fi máa kí wọ́n dáadáa ńgbà tán bá jáde. Ẹ̀ṣọ́ yìí, bí mo ṣe sọ, ó jẹ́ ìwà, ó sì lè jẹ́ ìwọṣọ, ó lè jẹ́ ìmúra. Ẹ tiẹ̀ jẹ́ ká lọ sórí ìmúra díẹ̀. Ẹ jẹ́ ká wo báwọn ọmọ wa ṣe múra lénìí.
Àwọn ọmọ tí ẹ̀ ní ń sọ, ọ̀pọ̀lọpọ̀ òbí gan tẹ́ bá wo ìmúra wọn, ah, ó kù díẹ̀ káàtó, ó mọ̀ lọ́wọ́ kan, ó mọ̀ lápá kan jàmọ́ nù, torí pé ọ̀pọ̀lọpọ̀ òbí gan lénìí, ìmúra wọn gan, ah, ó kù díẹ̀ káàtó, ká tó mọ̀ wá sọ tàwọn ọmọ, ká tó mọ̀ sọ tàwọn ọmọ.
Simple on the beat.
Please, let's share this broadcast. Let's like it. Let's like it, please. Tá a bá ń darapọ̀ mọ́ wa, tó bá ṣe pé àwa ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, ohun tá à ń gbéyẹ̀wò náà ni àtìlé láti ń kẹ́sọ̀ọ́ ròde. Àtìlé láti ń kẹ́sọ̀ọ́ ròde. Nítòótọ́, láàrin èmi àti yín, ǹjẹ́ ẹ̀ṣọ́ tá à ń kó lọ sóde lónìí, ǹjẹ́ ẹ̀ṣọ́ dáadáa ni? Ẹ̀ṣọ́ táwọn ọmọ wa ń mú lọ sóde lónìí sẹ́, ǹjẹ́ ẹ̀ṣọ́ dáadáa ni? Ẹ̀ṣọ́ tí baálé eléyìí mú lọ sóde, ẹ̀jọ́ ṣẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ gidi ni? Ìyáálé eléyìí pẹ̀lú, ẹ̀jọ́ ṣé ẹ̀ṣọ́ yìí ṣé ẹ̀ṣọ́ tí ó ṣe pé ó ń gbé ògo ìdílé wa ga ni? Àwọn nǹkan yẹn la fẹ́ ká máa gbé yẹ̀wò láti lé láti ń kẹ́sọ̀ọ́ ròde.
Simple.
Ah, ẹ ṣé, mo dúpẹ́. Èmi rèé, ẹ̀yin rèé. Wọ́n ń bi mí pé bóun náà ṣe ń ṣe lọ́rùn. Ta ló débẹ̀ rí? Àmọ́ tá à ń ṣe nú ayé yìí, ẹ jẹ́ ká mójútó dáadáa. Ẹ jẹ́ ká mójútó tá à ń ṣe nú ayé yìí sẹ́, ẹ jẹ́ ká mójútó dáadáa. Èyí tá a mọ̀ yìí, ẹ jẹ́ ká mójútó dáadáa. Irú ẹ̀ṣọ́ wo làwa gan mú dípò táwa là ń fi kọ́ àwọn ọmọ wa? Ẹ jẹ́ ká lọ sórí ìmúra díẹ̀. Ẹ jẹ́ ká wo bá a ṣe múra láyé òde òní. Ẹ jẹ́ ká wo bọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ṣe múra lénìí. Ǹjẹ́ ìmúra tó dáa ni? Ǹjẹ́ ìmúra tó lè tá a lè fi yan gàngán nínú ìdílé wa ni? Ṣé ìmúra yìí ṣé kò mọ da àwùjọ wa rú lónìí? Bẹ́ẹ̀ lómìn bá múra báyìí, gbogbo ojú àdàbò, gbogbo èèyàn á mọ̀ ṣe yẹ̀ pé kí ló wá lè tó yìí? Ẹ má bínú o, n ò yẹn nìkan ní pọ̀ sí rárá, n ò sì dojú sọ ẹnikẹ́ni bó ti wù kó mọ. Ẹ jẹ́ ká wo àwọn ọmọbìnrin wa láyé òde òní, ẹ jẹ́ ká wo ìmúra wọn wò. Ó mọ̀ kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ẹni bá sì ṣe kinní kan ni wọ́n á fi kó lọ́ọ́. Ẹni bá wọ́n ní ìmúra tá a múra, ìrí anírí ni là ń kó ni, ìrí àṣírí ni là ń ṣe ni lọ́jọ́. So àwọn ìmúra wọ̀nyí, ó yẹ ká máa ṣe dáadáa. Nígbà tá a bá múra dáadáa, tá a ṣẹ̀ṣọ́ níwọ̀nba bó ti wù kó mọ, bọ́n bá ṣe wá rí wa, òní àfi pè wá, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ní ìmúra wọn ó kù díẹ̀ káàtó, a sì forúkọ tí ò dáa a fi pè wọ́n, a fi lọ̀kulọ̀ a fi lọ̀ wọ́n. Torí pé ṣe bọ́n rí lóko okun tẹ́lẹ̀ kan tó gbìn pa sí ni. Tó bá ṣe pọ́n rí lóko okun, ṣèbí kò yẹ ká gbé báyìí pọ́n rí lóko okun, ṣèbí kò yẹ ká gbìn pa sí. Àmọ́ ńgbà tán mọ̀ pé kún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n sì gbìn pa sí. Wọ́n sì mọ̀ pé ikún àtẹ̀pà ní wọ́n mọ̀ pọ̀ rẹ̀ làwọn méjèèjì. Ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, wọ́n mọ̀ ti soko wa doko okun. Torí pé bọ́n ṣe rí wa, òun náà ṣe fi ń pè wá. Àwọn ìmúra wọn wọ̀nyí ló yẹ kémi àti yín ká pàkíyèsí dáadáa. Gẹ́gẹ́ bí òbí, ó yẹ ká pe àkíyèsí ara wa sí. Tá a bá ti rí táwọn ọmọ wa ń múra lọ́nà tí ò tọ́ tàbí lọ́nà kó tó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká tètè pé kan ìrókò wọn. Torí tá a bá pé kan ìrókò wọn, tó bá mọ̀ dàgbà tán, ẹbọ ni ó mọ̀ gbà lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká wo kan ìrókò àná tán pa, ó mọ̀ tí ń gbẹbọ lónìí. Àbẹ́ẹ̀ rí bẹ́ẹ̀, ẹ wo báwùjọ wa ṣe rí lónìí. Ẹ wo àwọn ọmọbìnrin wa, ẹ wo àwọn ọmọkùnrin wa, torí pé àpẹ kan ìrókò wọn lánàá, àmọ́ ti digi ńlá àti dàràbà lónìí, àti ń gbẹbọ lọ́wọ́ wọn. Sọ̀rọ̀ àwọn nǹkan yìí tá a bá mójútó dáadáa, àwùjọ wa ó nísinmi, àwa gan ó ní fọkànbalẹ̀, orílẹ̀-èdè wa ó sì dáa. Ẹ jọ̀ọ́, nínú ilé yìí, ohun tí mo kàn rí mú fún wa lásàálẹ̀ ni pé ẹ jẹ́ ká so ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì. Ẹ sì jẹ́ ká fi ọmọlúàbí ká fi kún ẹ̀ṣọ́ wa. Ẹ jẹ́ ká fi ọmọlúàbí, ẹ jẹ́ ká fi kún ìwà wa. Ẹ sì jẹ́ kí ìwà wa kó jẹ́ ìwà rere, kó sì jẹ́ ìwà dáadáa, ìwà tó ṣe pé yóò ṣe é mú yangàn láwùjọ wa. Nígbà tẹ̀yin bá ṣe tiyín, tèmi sì ṣe tèmi, gbà yẹn ní orílẹ̀-èdè wa, gbà wọn láwùjọ wa, gbà yẹn ní ìdílé wa ní ó tó lè dáa, ní ó sì lè dùn dáadáa.
When you play your part and I play my part, we are going to have a better society. We are going to have a good and great nation. Then our family will be proud of. Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ mójútó àwọn nǹkan wọ̀nyí. Ẹ má jẹ́ ká fojú rénà rẹ̀. Ó kéré ní tòótọ́. Ẹ má jẹ́ àfojú rénà rẹ̀. Ilé láti ń kẹ́sọ̀ọ́ ròde. Ah, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Please, let's share this broadcast. Let's comment and let us share it. Let us like it. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì follow wa tẹ́lẹ̀, ẹ dákun, ẹ jẹ́ ká follow wa. Na nínú èyí, tá a bá fi nǹkan kan síta, àwa là á kọ́kọ́ rí. Á wà lára àwọn tí ó kọ́kọ́ rí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn tá a ti fi nǹkan mìíràn síta, bóyá lọ́jọ́ méjì mẹ́ta, náà ṣẹ̀ṣẹ̀ wá ń pè wá, náà ṣẹ̀ṣẹ̀ ń dá sí i. Ah, nígbà náà sì ní bóyá n tó tiẹ̀ jọ mọ́ ìbéèrè ni, àwọn kan ti dáhùn rẹ̀, wọ́n sì ti gbà á. Ṣùgbọ́n nígbà tá a bá share rẹ̀, tá a sì like ẹ̀, tá a follow wa, ẹ̀ tá a bá ti ń gbé àwọn nǹkan yìí jáde, àwa náà wà lára àwọn tí ó kọ́kọ́ rí ẹ̀. Tá a bá ti ń tẹ̀ síta báyìí, ní àmọ́ notify wa, a sì mọ̀ rí i pé ah, nǹkan báyìí ti wà ń ta, a lè tètè dá sí i. Nínú dídá sí yìí, ó wá lè kó wa, ó lè kà wá yẹ káwa náà wà lára àwọn tí ó gbádùn nǹkan tàbí òmíràn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So ẹ jẹ́ ká máa share rẹ̀, ẹ jẹ́ ká like ẹ̀ pẹ̀lú, ká sì pín fáwọn ènìyàn wa. So ẹ dákun, láwùjọ wa lónìí, àwọn nǹkan yìí ló yẹ ká mójútó. Nínú ìmúra wa, ẹ jẹ́ ká mójútó. Nínú ìsọ̀rọ̀ sí wa, ẹ jẹ́ ká mójútó dáadáa. Then nínú ìhùwàsí, nínú ìṣe wa, ẹ jẹ́ ká mójútó. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé Yorùbá ló ní àṣà, Yorùbá ló sì ní ìṣe, Yorùbá sì dá lọ́pọ̀lọpọ̀. Yorùbá pé nínú ìwọṣọ wa ni Yorùbá ní àwọn àṣà tó dáa. Nínú ìjẹun wa ni Yorùbá ní àwọn àṣà tó dáa. Nínú ìsọ̀rọ̀ sí wa ni Yorùbá ní àwọn àṣà tó dáa. Nínú àwọn ìwà tá à ń wù láwùjọ ni Yorùbá ní àwọn àṣà tó dáa dáadáa. So ẹ wá jẹ́ ká mójútó àwọn nǹkan wọ̀nyí, torí pé nání nání nání, ohun tá a bá nání, ẹ̀yìn àrò mọ̀nà ní ń gbé. Wọ́n ní oògùn tá a bá fowó ṣe ni, wọ́n lẹ́yìn àmù ló ń gbé. Ẹ̀hẹ́n, ẹ má jẹ́ kí lè gbẹ̀yìn àmù. Ó yẹ kó máa gbénu wa ni, ó yẹ kó gbénu wa, kó sì nǹkan ara wọ̀nyí táwa gangan jẹ́ fúnra wa. Àwọn ìwà wọ̀nyí sẹ́ yóò sọ irú ẹni táwa gangan jẹ́, yóò sì sọ irú ìdílé tá a ti jáde. Ẹ rí i pé kíní yẹn wọ́pọ̀ láwùjọ wa lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin tàbí ọmọ ọkùnrin tá a ṣetán láti lọ́kọ tàbí tá a ṣetán láti láya, nígbà tá a bá wá lọ sílé, tá a mú ẹni tá a fẹ́ fẹ́, tá a mú lọlé, àwọn òbí wa wà béèrè lọ́wọ́ wa pé ọmọ ta ní í ṣe, ilé ibo ló ti jáde, ìlú wo ló ti jáde, ta lẹbí rẹ̀, àwọn wo gan-an làwọn èèyàn rẹ̀. Àwọn ìwádìí yìí ni àwọn Yorùbá máa ń ṣe, torí pé wọ́n mọ̀ pé ìdílé ọlọ́dan ni, àwùjọ, ìlú ó ní ṣe lọ́pọ̀lọpọ̀ nípa ìgbésí ayé ènìyàn. Ẹ kí n lè kàn sí wa ní pẹlẹnjá, àwa tá a bá ń gbé ìlú mìíràn, kí n sọ pé àwa tá a bá gbé orílẹ̀-èdè mìíràn, tí a bá ń lo pálí Nàìjíríà, ẹ̀hẹ́n, tó ṣe pé you use Nigerian passport to travel abroad, àwa la mọ̀ tójú wa ń rí o. Ẹ̀hẹ́n, torí pé bí ìlú wa ṣe rí, òun ní ẹ̀sìn fi treat wa níbi tá a bá wà. Ẹ gbọ́ mi dáadáa. Bí ìlú wa, orílẹ̀-èdè wa bá ṣe rí, bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè mìíràn, bẹ́ẹ̀ ni ó sì gbà wá. Ẹ̀hẹ́n, ẹnìkan ò dẹ̀ kí tóbi ju orílẹ̀-èdè rẹ̀ lọ. Kò sí bó o ṣe tóbi tó, ò lè tóbi ju orílẹ̀-èdè rẹ̀ lọ. Ìdí nu lónìí tí ọ̀pọ̀lọpọ̀ wa fi ń pariwo pé ẹ jẹ́ ká tún orílẹ̀-èdè wa ṣe. Torí pé nígbà tí ẹ bá tún orílẹ̀-èdè, tá a bá tún orílẹ̀-èdè wa ṣe dáadáa, tí orílẹ̀-èdè wa níyì, tá a sì lẹ́pọ̀n, nígbà tí ọmọ orílẹ̀-èdè yìí bá wá jáde lọ síta, tó lọ sí orílẹ̀-èdè mìíràn, ọ̀wọ̀ tó yẹ kán fún orílẹ̀-èdè yẹn, òun náà máa fúnru ẹni bẹ́ẹ̀. Àmọ́ orílẹ̀-èdè tó ṣe pé òun gan ò náání, tí ò bìkítà, Tí ò tiẹ̀ kí ẹ̀ nípa àwọn èèyàn rẹ̀, bó wà ní àwọn orílẹ̀-èdè yòókù lágbàáyé, bó ní wọ́n ṣe bọ̀wọ̀ fúnru ẹni bẹ́ẹ̀? Ẹ̀hẹ́n, ó ti yé wa báwọn. Ẹ wá jẹ́ ká lọ sínú ìlú. Àwọn ìlú kan ń bẹ lónìí tó ṣe pé àwọn kan ní tó bá ṣe pé bẹ́ẹ̀ lọ ti fẹ́ lọ́kọ tàbí ó fẹ́ láya, wá ní kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ fárígá páwọn ò lè gbà. Ẹ jẹ́ ká wò ó. Ní àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ táwọn ìlú yẹn tán mójútó nígbà wáṣẹ̀ tó wá ń tàbùkù báwọn ìlú yẹn lónìí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló wà nínú ìdílé.
Your tracks today.
Ọ̀pọ̀lọpọ̀ lénìí wọ́n ní àwọn ìdílé kan ń bẹ táwọn tiẹ̀ lè lọ́mọ ń bẹ, àwọn ò sì lè fọmọ fún wọn. Kì í ṣe pé bóyá gbogbo ìdílé yẹn ni ò dáa, ṣùgbọ́n bóyá àwọn ìwà kan ti wà látẹ̀yìnwá tó yẹ káwọn ìdílé yẹn gangan mójútó fúnra wọn táwọn mójútó. Nà láyé òde òní, ó wá ń ṣe jàǹbá fún wọn, ó ń kó bá wọn. Kódà tó fi dé ẹnu iṣẹ́, tó fi dé àwùjọ wa gan, àwọn àǹfààní kan ń bẹ tó yẹ kó ti kan àwọn ìdílé kan, ṣùgbọ́n bóyá nípa ìwà táwọn kan ti wù síwájú èyí tí ò dáa tó, àǹfààní bẹ́ẹ̀ sì fò wọ́n rù. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ ìdílé lónìí ló ń gbádùn náà sì ń jẹ àǹfààní ìwà tí àwọn tán àwọn bàbá wọn àbáwọn ìyá wọn ti wù sílẹ̀, tó ṣe pé tán bá gbọ́ orúkọ rẹ̀ bá ní, sọmọ lágbájá nù, ó yá, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, abẹ́yìn ò tí ì rírí ni. Tó ṣe pé ìwà tí ẹnìkan ti wù sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun làwọn ọmọ rẹ̀ wá ń jẹ, àdá ní dáadáa o tàbí láì dáa. Ìdí nu tá a fi ń pe àkíyèsí ara wa sí nínú ètò yìí pé gbogbo ohun tá a bá wù níwà, ẹ jẹ́ ká máa rò pé nígbà táwa ò bá sí mọ́, ǹjẹ́ ẹ̀ṣọ́ náà sọmọ wa lè wọ̀ ọ́?
Purchase your track.
Ǹjẹ́ ẹ̀ṣọ́ tá a ní lónìí tá a fi ń ṣèwàwù lónìí, ǹjẹ́ kò ní ṣàkóbá fáwọn ọmọ wa lẹ́yìn wa ọ̀la? So tá a bá wá ń ro àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí Yorùbá tó ní àròjinlẹ̀, à sọ ìwà wa, à sọ sí, à sì sọ ìwà wa, à sọ wù, à sọ ọ̀rọ̀ sọ, gbogbo ohun tá a bá sì ṣe, à sọ sí. Torí pé Yorùbá gbàgbọ́ pé àṣeélẹ̀ làṣẹ wa bá, ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ tán ni ó dìbò bá dọ̀la. Ǹjẹ́ àwọn ẹ̀ṣọ́ wọ̀nyí, ǹjẹ́ àwọn ìwà wọ̀nyí tí àwọn kan ti wù lọ́jọ́ àná, ṣé kò mọ ṣàkóbá fáwa kan lọ́jọ́ òní? Ìwà táwa náà ṣe ń wù lọ́jọ́ òní, ṣé kò ní ṣàkóbá fáwọn kan lọ́jọ́ ọ̀la? Ibi tá à ń lọ nù, apá kan tó nù nínú rẹ̀. Bọ̀ gbogbo ìwà tá a bá wù láyé yìí, ẹ jẹ́ kó jẹ́ ìwà tó lè gbé táwa gan-an tínú wa ó dùn tá a bá wù tán, tí ìdílé wa tí ó sì lè fi wá yangàn, tí àwùjọ wa tí ó lè fi wá yangàn, tí ó sì gbé ìlú wa, tí ó gbé ìlú wa ga. Gbogbo ìwà wọ̀nyí ó yẹ ká máa sọ ọ́ sí. Àwọn ìwà tí ó bá sì gbé ìlú wa ga yìí, òun ló yẹ ká máa wù, òun ló yẹ ká mú ní ọ̀kúnkúndùn, ká sì máa rí i pé gbogbo ohun tá a bá ṣe gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí ọlọ́dani, gẹ́gẹ́ bí ìdílé, ó jẹ́ àwọn nǹkan tó bá òfin mu, tó sì bá ọmọlúàbí wa tó bá mu, tó ṣe pé nígbà tí a bá lọ tán, a máa fi àdúrà ránṣẹ́ pé ọpẹ́lọpẹ́ àwọn bàbá wa, ọlá àwọn bàbá wa là ń jẹ. Ẹ tí gbọ́rí tán ní ọlá bàtà ló múdò sàn, ọlá bàbá ni mo mọ̀ ọ́n yan, ọlá ìyá a sì mọ̀ mọ̀ yan pẹ̀lú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lónìí, irú ọlá wo la filẹ̀? Irú ìwà wo la filẹ̀ fáwọn ọmọ wa? Tàbí wà táwa gan wù lọ́wọ́lọ́wọ́ báyìí, sáwọn ọmọ wa ò ní mọ̀ gbé wa gígùn nígbà tó bá dẹ̀yìn wa ọ̀la? Àwọn ẹ̀ṣọ́ yìí sẹ́, ẹ jẹ́ ká mọ̀ sọ̀rọ̀ sí i, yóò sì dára fẹ́ni kọ̀ọ̀kan wa.
Purchase your tracks today.
Thank you for joining this program. Please let's share, let's comment, let's like and follow for more. Ẹ dákun, ẹ jẹ́ ká pín ètò yìí, ẹ jẹ́ ká pín dáadáa. Bí mo ṣe sọ fún wa, nǹkan tá a mú wá fún wa lásàálẹ̀ yìí nù. Àwa tá a bá wá ní ìbéèrè tàbí tá a ní nǹkan tá a fẹ́ fi kún, ẹ jẹ́ ká máa fi ohùn ránṣẹ́. Send your voice note to +407 252 6147.
Yà, ẹ jẹ́ ká mọ̀ fohùn wá ránṣẹ́ sórí nọ́mbà yẹn, lórí WhatsApp nọ́mbà. WhatsApp nìkan ni. Ẹ dákun, ẹ má jẹ́ ká pè é. Ẹ gbà tá a mọ̀ pè wọlé, ó mọ̀ ń bọ̀ lórí ètò yìí. À ń ṣe àwọn ètò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ni. Nígbà tá a bá kó pọ̀ tán dáadáa, a mọ̀ lórí ọ̀fẹ́ láti pè wọlé. Ìwọ tó o bá sì pè wọlé, ẹ̀hẹ́n, ó dájú pé kankan bẹ tá ò mọ̀ lọ, nǹkan kan bẹ tá ò mọ̀ lọ. Tó o bá ti lè rapálá tó o pè wọlé, tá a sì gbé ìpè rẹ, definitely you are going to go home with something. Ẹ̀hẹ́n, mo fi dá wa lójú ni. Lórí ètò yìí, à ń pè abala yẹn ní kò mẹsẹ̀ ó yọ. Ẹ̀hẹ́n, kò mẹsẹ̀ yọ. Ẹ̀hẹ́n, abala kò mẹsẹ̀ yọ òní ẹnìkan ló fẹ́ láwọn àmọ́ jẹ́ ká mọ̀. So tá a bá ti dé abala yẹn, bóyá bí ìṣẹ́jú 15 ni o, bóyá bí 20 ìṣẹ́jú ni o, à á pè wọlé. Ẹ̀ á ti fi nọ́mbà síta. Ẹ wàá tẹ nọ́mbà. So nọ́mbà tẹ ẹ bá ti tẹ, ẹni tó bá kọ́kọ́ tẹ 1, ẹlòmíì ó tẹ 2. Ìwọ tó bá wá tẹ 2, ẹni tó bá kọ́kọ́ tẹ 2 yẹn là á mú o. Tá a bá ti wá mú ọ, à wàá sọ pé òkè nọ́mbà 1 pè wọlé. So à á pè báyẹn. Tá a bá ti wá, tá a bá ti tẹ̀lé bó ṣe ká tẹ̀lé, ẹ rí i pé a sì gbádùn ara wa. A sì mọ gbé pè wá. Tá a bá wá gbé, a béèrè tóhun tó bá wù wá, a jọ tàkúrọ̀sọ. Tó bá ṣe pé ẹ fẹ́ dá sétò náà ni, ẹ ó dá sí. Tó bá ṣe pé ìbéèrè sì ń bẹ tó yẹ kẹ́ ẹ dáhùn, ẹ dáhùn rẹ̀. Tẹ́ ẹ bá wá dáhùn rẹ̀ dáadáa, ẹ̀hẹ́n, aṣọ ń tẹ́ ẹ jẹ, aṣọ ń tẹ́ ẹ gbà fún yín. Bẹ́ẹ̀ ni, aṣọ ń tẹ́ ẹ gbà fún yín. Àwọn kan ń bẹ tó ṣe pé wọ́n fẹ́ mọ̀ dá sáwọn kankan. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ kí n tí ì sọ̀rọ̀ jù bá ń lọ. Oríṣiríṣi àwọn abala ló ń bọ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a fẹ́ kí àwọn èèyàn tó ń gbọ́ wa kán pọ̀ dáadáa, torí a fẹ́ fi àǹfààní yẹn, a fẹ́ fi dùn ẹnikẹ́ni bó ti wù kó mọ́, a fẹ́ fi dùn ẹnikẹ́ni bó ti wù kó mọ́. Àwọn nǹkan kan bẹ tó ṣe pé lójú àwọn kan, nǹkan kékeré ni, ṣùgbọ́n tán bá ṣe fẹ́ lòmíì, nǹkan ńlá ni. Mo rò pé ó yé wa dáadáa. Nǹkan tí wò ó kà kún, ń táwa ò kà kún, lọ́dọ̀ ẹlòmíì nǹkan bàbàrà ni. Ibi tí mò ń lọ nù. So ẹ wá jẹ́ kí a máa gbọ́ àwọn ètò wa, ká máa gbọ́ parí. A ò sì ní regret. You won't regret to listening to us. Thank you so very much. Ẹ má jẹ́ ká gbàgbé o. Àtìlé láti ń kẹ́sọ̀ọ́ ròde. Irú ẹ̀ṣọ́ wo ni wọ́n gan kó lọ sóde lónìí? Ǹjẹ́ are you representing your family in a better way? Are you representing your community in a good way? Are you representing your country in a better way? Ǹjẹ́ à ń dúró fún ìdílé wa lọ́nà tó dáa? Ǹjẹ́ à ń mú ìdílé wa, à ń mú yangàn? Ǹjẹ́ orílẹ̀-èdè wa lónìí, ǹjẹ́ wọ́n proud of us? Ǹjẹ́ orílẹ̀-èdè wa lè sọ pé ah, ọmọ dáadáa nù? Ǹjẹ́ ìdílé wa gan lè fi wá yangàn? Ǹjẹ́ àwùjọ tá a wà nínú ẹgbẹ́ kan tàbó mìíràn, ǹjẹ́ lè fi wá yangàn? Ṣé kìí ṣe pàwa là ń tùjọ? Ṣé ṣe pàwa là ń ba àwùjọ wa jẹ́? Ǹjẹ́ ìlú wa lè fi wá yangàn lónìí? Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká máa rò ó, ẹ jẹ́ ká máa rò ó dáadáa lọ́nà kan tàbó mìíràn. Kí ni tá a lè ṣe láti fi mú ìdílé wa dàgbà? Kí la lè ṣe láti mú àwùjọ wa gbòòrò sí? Kí ni tá a sì lè ṣe láti lè jẹ́ kí inú ìlú wa kó dáa jù bá ń lọ? Kí la lè ṣe gẹ́gẹ́ bí ọlọ́dàn, gẹ́gẹ́ bí ìdílé, gẹ́gẹ́ bí àwùjọ láti mú orílẹ̀-èdè wa, láti mú dàgbà, láti jẹ́ kí orílẹ̀-èdè wa kó dáa dáadáa ju bó ti wà báyìí lọ? Àwọn ipa ìyá àti ìpín yìí ni mo fẹ́ kémi àti ẹ̀ka máa rò, ká sì máa gbé yẹ̀wò. Ẹ̀yìn tá a bá ṣe ní tó yẹ ká ṣe, ìlú wa ó mọ̀ dáa. Tá a bá ṣe ní tó yẹ ká ṣe, orílẹ̀-èdè wa ó mọ̀ dáa. Tí wọ́n bá wùwà tó yẹ kó wù, ìdílé wa ó mọ̀ dáa, àwùjọ wa ó mọ̀ láyọ̀, inú ìlú wa yóò mọ̀ dùn, gbọ́ngbọ́n mọ̀ kàn sí. Nígbà tó o bá ṣe ipa tiẹ̀, tèmi náà sì ṣe tèmi lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ, yóò dára fẹ́ni kọ̀ọ̀kan wa o.
Purchase your tracks today.